Ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kẹ́ gbogbo àwọn akádìpù lára, nítorí pé bẹ̀rẹ̀ látòrí Malami Yusuf, Jamiu Adégúnwà, Àfa Àríkéwúsọlá, ẹ ti jùkò sórí ilé o, dandan ní kẹ́ ẹ gbóhùn ẹ ti bẹnu lé, ẹ ti fa soso báyìí, soso sí tí àti gùn yín. Torí pé amúnibúni ẹ̀rẹ̀ ìbíyẹ nìyí, ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀rẹ̀ ẹ̀fọ́ tó ṣe ó ṣẹṣẹ Ọlọ́run lẹ́ ń ṣe ni, kò tí ẹ lè dùn mí fún yín. Ṣé ẹni mọ̀ sẹ́yìn yìí nímọ̀ kankan ni? Èmi tá ń wò yìí, inna humi Sulaimani wa inna hu bisimilahi rahmani rahim. Sulaiman ló kọ̀ mí, agboolé mùsùlùmí láti bí mi. Ṣé ohun tádàbí ìran ẹ̀yin lẹ̀ ń ṣe ni? Ẹ rí wá sí àgbèrè ṣíṣe, ẹ rí ṣe kámọ́ pànìyàn tánàbí wí, kámọ́ jìnrìn ọmọ ẹnìkejì wa lẹ́sẹ̀, kámọ́ sọ ohun tí ò dáa. Ẹ rí nìṣe Kìrìsìtẹ́nì lẹ rí gbájúmọ́ nítorí ohun tẹ́ ẹ sì jẹ ni. Ṣùgbọ́n Bíbélì mọ̀ ní sùúrù, kò wá dùn mí fún yín bí ò ṣe àwọn tí wọ́n ń tẹ̀lé yín tẹ́ ẹ kó sìnà. Nítorí tó bá yá nísìn, Bíbélì sọ wípé ìgbà ìmọ̀lá fojú fòdà, kíyèsí ẹni tó wà nù Kristi ti di ẹ̀dá tuntun, toró ti sàwa náà rí. Ẹ wò ó, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́, mo fi ọba tó dá ayé àti ọ̀rẹ́ téèyàn ọba ní Jésù wà láàyè, kò sí ọ̀nà àbáyọ fún. Mo fi Ọlọ́run sẹ́lẹ̀rì, kò sọ́nà àbáyọ fún o. Nígbà táwa ní Jésù la dẹni ìgbàlà. Kìrìsìtẹ́nì kì í ṣẹ̀sìn, ìgbàlà ni. Ìyẹn Adégún àwọn sọ pé Jésù ọmọ burúkú ni. Lẹ́nu rẹ tí ọba sọlá Jésù níbo lọ́ba wà? Ọlọ́mọ ní sùúrù o. Ṣé ohun tádẹ́bìnrin yín lẹ̀ ṣe ni? Gbogbo ẹyẹ yẹn gbọ́, ẹ jẹ́ ká lọ wọnú àlùkùránì yìí. Kùránì ń bì yìí o, nítorí àkókò ni o. So tiri 3 1 kùránì o, ó ti dára 3 1 àlùkùránì o kárada, torí àkókò ni o. Ẹ lọ bá mi wọnú kùránì, Kùránì 2 chapter 2, ẹ lọ wo verse 253. Ibẹ̀ lọ́lọ́run ti sọ fún ànábì wípé a bá Isa ọmọ Màríà bá sọ̀rọ̀ tààrà, ó yàtọ̀ sẹ́ni tá à ń kọ lẹ́tà sí. Ó ní a tún wá fi ẹ̀mí mímọ́ àfihàn án lọ́wọ́. Ẹ̀yin sì ní ọ̀sẹ̀ mi mímọ́, ẹ̀yin ẹsẹ̀ mọ́ kábẹ́ ni. Kùránì yìí nínú Kùránì chapter 2 yìí, ẹ tún wá lọ wo verse 256. Ó ní wọ ànábì gbọ́ o, kò sí ìjẹni nípa nínú ẹ̀sìn. Gbogbo ẹni tó bá ti gbà pé kò sí ẹ̀kẹ́ àfọlọ́run, àwọn ẹni mi ni. Kí ni wà ní tiyín? Gbogbo ń tó bàjẹ́ lágboolé mùsùlùmí ṣe ti rí yẹnjú, tẹ́fẹ́ yẹnjú ti kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ẹ ti tẹ́ báyìí. Evangelist Noah lẹ́rí àwọn kìnìún Ọlọ́run bẹnu lé wọn ní sọ̀rọ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fẹ́ fún fẹ́ǹsì kò ní ti dáṣẹ̀ wọnú tí wọ́n bá ti kìlọ̀ fún pé tí ó bá tètè padà wọ́n yà á jẹ ni. Ẹ̀yin ọ̀wá padà, ẹ ti wọlé báyìí, ẹ ti fa ṣoṣo, ẹ ti kè mọ̀. Kùránì yẹn á tù fún yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ jẹ́ ti ẹ̀bí ní ìbéèrè kan. Ebe ní gbólóhùn tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù tí ó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, òun ni wípé sàlámù ní aláìkùn. Kí ni ìtumọ̀ sàlámù aláìkùn? Ìtumọ̀ rẹ̀ ni pé àlàáfíà Ọlọ́run fún yín. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́ sọ fáwa, sẹ́yìn lẹ́ẹ̀ sọ fáwa. Ẹ jẹ́ gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká lọ wọnú ìwé Luke. Ẹ bá mi wo Luke chapter 24, ẹ bá mi kà á láti ẹ̀ka verse 36. Ó kà báyìí pé bí wọ́n sì ti ń sọ nǹkan wọ̀nyí, Jésù tìkára rẹ̀ dúró ní àárín wọn, ó sì wí fún wọn pé àlàáfíà fún yín. Ọ̀rọ̀ tó ti wà kí Kúránì tó dé. Ẹ gbọ́, àti pé ẹ̀sìn yín tẹ̀ ń pèpè sínú rẹ̀ yìí gan. Ẹ̀yin tẹ̀ ẹ̀ tí ì mọ̀nà, tẹ̀ ẹ̀ sì ń wá ọ̀nà, lẹ́yìn tó wá ń pè yẹn. Ẹ gbọ́, àwọn babaláwo, àwọn wí pé Ọ̀rúnmìlà, ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀run lọ́mọ ẹni tí ó là, Ọlọ́run lọ́mọ ẹni tí ó tí ó soríire ńwájú rẹ̀, Ọlọ́run lọ́mọ ẹni tí ó wọ àlùjánnà nìyẹn, tí ó wọ̀ jọba ọ̀run.
Ọ̀rúnmìlà ọ̀run lọ́mọ ẹni tí ó là. Ẹ̀yin sọ wípé sẹ̀mí Allahu mani àmìdáwò, Ọlọ́run ló kúkú mẹni tí ń ṣe tòun. Kí ni wá ẹ̀yin táyì gẹ̀ ò tí ì mọ̀? Ẹ̀yin tún fi kún tí ẹ sọ pé ìdì náà siratal mustaqim, àfinimọ̀nà lọ́lọ́run o, yóò kún fi wá mọ̀nà níjọ́ kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ̀nà, ẹ lọ kàwé John ni ẹ já kà á. Jòhánù 14, ẹ̀gbọ́n tí John sọ, John 14. Nítorí àkókò gan, ká mọ́ kí n mọ́ bá pẹ́ ń bẹ̀. John 14, ẹ jẹ́ n kà á. Kò sí pé torí àkókò mẹ́, ẹ jẹ́ n kà á. Ẹ̀gbọ́n tí Jésù wí. Jòhánù 14, ẹ jẹ́ n kà verse 6 rẹ̀. Jésù wí fún wọn pé èmi ní ọ̀nà àti òótọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Èmi lọ́nà. Ànábì wo ló prove ẹ̀? Ẹyẹ yẹn, ẹ tún lọ bá mi wo Àìsáyà. Ẹ bá mi wo Àìsáyà. Mo ń bọ̀ ọ́. Ẹ bá mi wo Àìsáyà. Àìsáyà 42. Ó kà báyìí pé verse 1. Ó yí pé wo ìránṣẹ́ mi, ẹni tí mo ti gbéró, àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí, mo ti fi ẹ̀mí mi fún, òun ò mú ìdájọ́ wá fún àwọn kèfèrí. Yóò mú ìdájọ́ wá fún àwọn kèfèrí. Isaiah 42 láti verse 1. Jésù wípé ẹni tó bá ti rí mi ó ti rí bàbá. Jésù wípé èmi ní ọ̀nà. Mo tún bọ̀, ẹ tún bá mi wò ó. But ìgbàlà ni àwọn Kìrìsìtẹ́nì kì í ṣẹ̀sìn, ìgbàlà ni, ìgbàlà ni, kì í ṣẹ̀sìn, kì í ṣẹ̀sìn rárá. Ẹ máa gbọ́, ó nítorí Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ẹnikẹ́ni, ẹgbẹ́ Àìsáyà tá a kà yẹn, ẹni tí mo ti fi ẹ̀mí mi fún, ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò là. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní jẹ̀bi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá gbà yóò jẹ̀bi. Àwọn tó bá gbàgbọ́ àní dá wọn lẹ́jọ́, àwọn tí ò bá gbà á dá wọn lẹ́jọ́. Ẹ tún mọ̀ wá gbọ́, ẹ bá mi wo Luke chapter 2, ẹ já kà á láti verse 25. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerusalem, orúkọ rẹ̀ a máa jẹ́ Símíọ́nì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn, ó ń retí ìtùnú Ísírẹ́lì, ẹ̀mí mímọ́ sì bà lé, a sì ti fi hàn án láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti ipa ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un bí ìṣe òfin. Nígbà náà ni ó gbé e ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run. Ó ní, Olúwa, nígbà yìí ni o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, nítorí ojú mi ti rí ìgbàlà rẹ náà. Verse 31 sọ wípé tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo. Ok, ẹ̀yin tẹ́ wá ẹgbẹ́ o tí wọ́n ti pèsè níwájú ènìyàn gbogbo. Ẹ̀yin tẹ́ wá sọ wípé àsàlámù àlékún, lẹ́yìn ní pé sẹ́ni pé Kùránì ó derí kodò. Ẹ̀yin tẹ́ ní sàlámù àlékún òun ló dáa jù. Kí ló dé nígbà tí ànẹ́bì tánẹ́bì tẹ́ ní ànẹ́bì gun sámà lọ, tó kò ní sámà kẹfà, tó wá fẹ́ wọ sámà keje? Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀ náà, Kùránì yóò kò mọ ohun tó fẹ́ wí. Ànẹ́bì wá sọ wípé àtàyíyátúlìláì àzàkíyátúlìláì àtàyíbátú sálàwátúlìláì. Ẹ wá ní Ọlọ́run sẹ̀ wá dá lóhùn yìí pé asàlámù aláìkà àyù ànẹ́bíyù. Èwo láwa mú báyìí o? Tí àtàyà ló tún da nísìnyí àbí sàlámù àlékún? Ẹ̀rí pé ẹ̀ mọ́tẹ́ǹsì. Mo fi Ọlọ́run sẹ́lẹ̀rì.
Ẹ béèrè mi lọ́wọ́ àfa Àríkẹ́ Sọlá ní 2016. Márùn lóògùn ẹrù èbó aláwọ̀ funfun tó bá rù ọrùn ọwọ́ ní 2016.